Ẹ̀yin lólùfẹ́ mi, ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó ti wá di yam scatter scatter báyìí o. Ó ti wá di iṣu àtayànyàn lórí social media. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ mí lọ́wọ́, ọ̀rọ̀ yìí ti wá di iṣu àtayànyàn láàrin Mr. Yomi, Karimo àti Bukky Jesse. Mr. Yomi ló jáde náà ní, ah, ẹlẹ́dàá Mohbad ò sùn, ẹlẹ́dàá Mohbad ò sùn, ẹlẹ́dàá Mohbad ó ti ti àdúrà jáde láti wá ṣàlàyé bí wọ́n ṣe gbẹ̀mí Mohbad. Ẹ má ṣe gbàgbé pé àdúrà òun ni last born mama Mohbad. Ó dẹ̀ wà nínú àwọn tí wọ́n jọ wà nínú ilé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. So Mr. Yomi Fabiyi náà wá jáde náà ní àdúrà ló pe àwọn. Ẹ jẹ́ ká sọ wípé ẹlẹ́dàá Mohbad òun náà ni kò sùn. Ẹlẹ́dàá Mohbad tó jẹ́ wípé ó ti pinnu wípé àníṣe ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, eléyìí lè máa fi ṣe àṣemọ́. Òun ló ti àdúrà jáde tó ṣe wá jẹ́wọ́ fún Mr. Yomi Fabiyi lórí bí Wùnmí, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, bó ṣe ti Mohbad jábọ́ láti ẹnu staircase, bọ́rọ̀ ikú ṣe wáyé, everything. Kódà gan, wọ́n ní ó tiẹ̀ tún send small video sí àwọn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Now Karimo tó wá go against Mr. Yomi pé no, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò rí bẹ́ẹ̀. Wọ́n plan ẹ̀ ni, wọ́n ṣe kinní kan ni, wọ́n ṣe kinní kan ni. Ok, ọ̀nà wo ni wọ́n fi plan ẹ̀ ni Mr. Yomi wá béèrè lọ́wọ́ Karimo. Ok, tó o bá ní nǹkan tí àdúrà tó pe òun tó sọ fún òun kò rí bẹ́ẹ̀, ok, báwo ni ti ọ̀dọ̀ ẹ̀ ṣe jẹ́? Karimo wá mú àlàyé sẹ́nu. Ó ní ká má gbàgbé wípé ó kù díẹ̀ kí Mohbad jáde láyé, bóyá bí ọ̀sẹ̀ kan sí ọ̀sẹ̀ 2 kí Mohbad jáde láyé. Ó ní ó fún àwọn ọ̀rẹ́ ẹ̀, mi ò mọyé wọn, ó ló fún wọn ní 1 1M. Ó nígbà tó fún wọn ní 1 1M yẹn, ó ní kò fún àbúrò ẹ̀ tó jẹ́ àdúrà ní 1M. Ó ní Wùnmí ń lo iPhone 13 nígbà yẹn. Ó ní instead kí Mohbad kó fún àdúrà ní 1M bó ṣe fún àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ní ó wá gba iPhone 13 tó wà lọ́wọ́ Wùnmí, ó wá fún àdúrà. Ó wá ra iPhone 14, ó wá rà fún Wùnmí. Ìyẹn Mohbad ni o, ó rà fún Wùnmí. Ok, míyìn pé Mohbad fi 1M tó yẹ kó fún àdúrà, ó fi rọ́pò iPhone 13 tí Wùnmí ń lò. Ó gbà lọ́wọ́ Wùnmí, ó fún àdúrà. Àdúrà wa ń lo iPhone yẹn. Mohbad ti ra iPhone 14 fún Wùnmí. Ok, wọ́n ń béèrè àníyàn lọ. Wọ́n wá ní woman kan ó ń gbé US, mi ò mọ bí woman yẹn ṣe close mọ́ wọn tó, gẹ́gẹ́ bí Kàrímọ́ ṣe ń ṣe àlàyé. Ó ní woman yẹn náà wá wá sí Naija. Ó ní woman yẹn wá ra iPhone 14 Pro, ó wá fún àdúrà. Ó ní àdúrà wá wò pé òun ò lè máa lo iPhone méjì papọ̀. Ó wá decide, sorry, ó wá decide láti ta iPhone 13 tí ẹ̀gbọ́n ẹ̀ Mohbad tó fún kí yẹn tó jáde láyé. Ó decide láti ta pé òun ò lè máa lo iPhone méjì papọ̀. Wọ́n wá ló ta iPhone yìí fún ìkọ́nú àwọn tó jọ wà nínú ilé tórúkọ ẹ̀ ń jẹ́ Dàmọ́lá nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, bóyá ọ̀rẹ́ náà jọ ní gbogbo wọn. Ó wá ta iPhone 13 yẹn fún Dàmọ́lá yẹn. Wọ́n ní mistake, according to Karimo, pé mistake tí àdúrà ṣe ni wípé kò wipe up all those information tó wà lórí iPhone yẹn kó tó di wípé ó tà fún Dàmọ́lá. Ok, so ibẹ̀ ni argument Karimo àti Mr. Yomi Fabiyi tó ti wáyé. Argument gidi ni o. Mr. Yomi ń claim wípé àdúrà ló bá òun sọ̀rọ̀ tó give òun ní evidence yẹn. Karimo ń sọ wípé kò kí ń ṣe àdúrà, wípé Dàmọ́lá òun ló, bóyá ó clone voice àdúrà ni o, bóyá IT àbí whatever tó máa ń pè tó yẹ pé ohun yẹn máa jó ohun ẹni yẹn, bóyá òun ni Dàmọ́lá yẹn ń lò ní o, I don't know. Tí Mr. Yomi fẹ̀kàn tẹ́lẹ̀, Mr. Yomi clarify pé àwọn ò mọ̀ àdúrà rí, àwọn ò tiẹ̀ dá mọ̀ until ìjọ́ tí call ẹ̀yẹn wọlé tó ní káwọn check DM àwọn tó fi fún àwọn ní information yẹn. Kàrímọ́ ń jẹ́ kó yé Mr. Yomi pé no, kò ń ṣàdúrà ló bá wọn sọ̀rọ̀, Pé Dàmọ́lá yẹn ló bá wọn sọ̀rọ̀, argument yẹn pọ̀. Òkè gbàrà tí Bukky Jesse máa jáde, ó ní àwọn Mr Yomi ni o àti Kàrímọ́, àwọn náà rán àwọn èèyàn kan lọ jí fóònù Àdúrà, kan lọ jí kinní kan, kan lọ ṣe gbá kan, kan lè parọ́ mọ́ wọn ẹ pé àwọn ni wọ́n ń ṣe kinní kan. Ẹ jọ, láti jọ́njọ́ yìí tí mo ti ń wo Bukky Jesse show àti bó ṣe máa ń present show ẹ̀, mo ń wò níwo wípé ó ń fight fún justice fún Mohbad. But pẹ̀lú nǹkan tí mo wá rí lánàá yìí tó sọ yìí against nǹkan tí Mr Yomi àti Karimo tí wọ́n ń try láti figure out, mo rí wípé ó go against wọn totally. Ẹ jọ, ṣé kò ń ṣe pé Karimo gan ẹ, ṣé kò ń ṣe pé Bukky Jesse kan ti di anti-justice báyìí? Ẹ̀yin lólùfẹ́ mi, mo ní kí sáré wá fún yín ní information yìí ni. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ọ̀fẹ́ ni subscription, wọn kì í jáwó, ọ̀fẹ́ ni. Ẹ kúkú ní irun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣe rí justice for Mohbad yìí, a máa gbàlagbà Ọlọ́run. Ṣé mo ti sọ fún yín? Mo ní bó ṣe lè wù kó pẹ́ tó, a máa gba justice yìí. Mohbad fún ara rẹ̀ dẹ̀ ti sọ pé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, eléyìí lè máa fi ṣe àṣemọ tó fi hàn wípé àṣírí máa tú. So a sì ń deep, a sì ń go deep lórí ọ̀rọ̀ yìí. A sì ń go deep lórí ọ̀rọ̀ yìí. So àwa gbọ́ wípé wọ́n ti arrest Dàmọ́lá tá a sọ̀rọ̀ nípa èyí tó ní Àdúrà ta fóònù fún. Wọ́n ní wọ́n ti arrest ẹ̀, wọ́n ní wọ́n ti arrest Àdúrà. Kódà mo tún gbọ́ pé wọ́n ní wọ́n ti arrest Dàróṣà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti arrest àwọn tí à ń sọ yìí, well, it's good, because ara nǹkan tá a ti ń expect tipẹ́tipẹ́ náà ni, ara nǹkan tá a ti ń expect tipẹ́tipẹ́. Ó yẹ kí wọ́n ti gbé ìgbésẹ̀ eléyìí tipẹ́tipẹ́. Gbogbo àwọn tó wà nínú ilé yẹn ló yẹ kí wọ́n ti arrest pátápátá, kó ti kọ́kọ́ fún wọn sí jail bóyá bí almost a month fún gbogbo ìgbà tó fi ń ṣe ìwádìí. But àgbọ̀pọ̀ arrest ẹ̀yàn kan nu wọn. But now máa gbọ́ pé wọ́n ti arrest Dàmọ́lá yẹn. Wọ́n ní Dàmọ́lá yẹn náà wà nulẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní kódà gan pé gbàtàn ní kán wá write statement, òun tiẹ̀ sá lọ tiẹ̀, ó ṣe ẹ̀ padà dé ni. Wọ́n náà ti arrest ẹ̀, wọ́n ti arrest Àdúrà, wọ́n ti arrest Dàróṣà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o, wẹ̀, inú tèmi ń dùn pé ó dàbẹ̀ ni pé justice for Mohbad is around the corner. So Mr Yomi dẹ̀ ṣe ń fi ń dá wa lójú wípé àwọn máa go deep, àwọn máa go down to this root of this information. Ó wá jẹ́ pé Àdúrà náà ló ń bá àwọn sọ̀rọ̀ o, ó wá jẹ́ pé Dàmọ́lá ló clone Àdúrà, àbóhun ló hack account Àdúrà tó fi ń bá àwọn sọ̀rọ̀ o, pé àwọn máa get to the bottom of this, àwọn máa get to the root of it. Ẹ̀yin lólùfẹ́ mi, mi ò lè gbọ́ irú information báyìí kí n máa fi tó yín létí. Òun mo ṣe ní kí kọ́kọ́ fi information yìí tó yín létí pé ẹ jẹ́ ká máa ní ìgbàgbọ́ pé justice for Mohbad is around the corner. Òun lèmi ṣe ń sọ wípé gbogbo àwa tá à ń fight fún justice for Mohbad, ẹ má jẹ́ ká bára wa jà, torí tá a bá ń bára wa jà, inú àwọn anti-justice ó máa máa dùn ní. The way bí Kàrímọ́ àti Bukky Jesse tó ṣe ń jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí versus Mr Yomi Fabiyi, kò tiẹ̀ sí èbú tí wọ́n bú ẹ̀gbọ́n yẹn tán. Torí owó ló ṣe ń ṣe, ó ń wá glory ni, ó ń ṣe gbá kan ni, ó fẹ́ play champion ni, ó fẹ́ ṣe kinní kan ni. Ẹni ló jẹ́ ká mọ̀ wípé CCTV camera ilé Mohbad ó ń ṣiṣẹ́. Kò sẹ́ni tó ṣèwádìí yẹn dé ibẹ̀. Ẹni ló jẹ́ ká mọ̀ wípé ẹni tó wà ní ìkíyà CCTV camera ó ti ready àti release ẹ̀ fún wọn, lórí wípé ó sọ síta, kò sí èbútọ́. Wọ́n tẹ̀ tí wàá sọ ẹ̀gbọ́n yẹn gan ní orúkọ Mr Yomi oní CCTV camera, òun lórúkọ tán fún ẹ̀gbọ́n yẹn báyìí. But all well and good, inú mi dẹ̀ dùn pé ẹ̀gbọ́n yẹn, gbogbo èbú tán bú, gbogbo àbùkù tán fi kàn, kò tiẹ̀ sóò bínú. Kódà gan ó ń sọ fún wọn wípé kò ń ṣòwò wọn lòun need. Wọ́n tẹ̀ tó sọ pé wọ́n tún send owó kan sí, ó ní tóun bá ti rí alert owó yẹn, òun máa dá padà, òun ò need owó wọn, because ó dàbí ẹni pé lórí ọ̀rọ̀ owó náà fẹ́ máa fi hook òun. But Mr Yomi, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ má wo ariwo ọjà, ibi tẹ́yìn lọ gangan gangan òun ní kẹ́ ẹ máa lọ́n tiyín. Mo dẹ̀ mọ̀ pé justice for Mohbad yìí, ó máa tẹ̀ wá lọ́wọ́ lágbára Èdùmàrè. Bọ́n bá fẹ́, bọ́n bá kọ̀, justice for Mohbad ó máa wáyé. Ẹ lólùfẹ́ mi, ẹ à ní ṣèrè jù báyìí lọ lórí ọ̀rọ̀ Mr Yomi àti Karimo tí wọ́n sọ pé Àdúrà ti jẹ́wọ́ bí Wùnmí ṣe ti Mohbad jábọ́ látẹnu staircase títí ẹ̀mí fi sábọ̀ lẹ́.
So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ Mr. Yomi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ dẹ̀ kú bí ẹ ṣe dé fìlà máa wo bẹ̀. Ẹ kú bí ẹ ṣe fi gbígbọ́ tẹ́ fi ṣe aláìgbọ́. Inú mi dùn gan. Ṣe eré ní tó bá ti fẹ́ máa bá ọ̀pọ̀ èèyàn ṣiṣẹ́ pọ̀ báyìí, especially issue tó bá ti ní ọ̀rọ̀ obìnrin nínú, tóbìnrin bá ti participate nínú ẹ̀, kò lè ṣe ẹ, irú ò lè ṣe kó má wáyé, irú ò lè ṣe kó má ṣẹlẹ̀. Ẹnu mi dẹ̀ dùn pé ẹ play maturity, ẹ fi hàn pé ọkùnrin nìyí, torí tó bá jẹ́ pé ẹlòmíì ni, adúrú èbú tó ti bú yẹn, kódà á ti withdraw. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni ohun tó ń fẹ́ náà nìyẹn, ohun táwọn èèyàn ń fẹ́ náà nìyẹn. Wọ́n fẹ́ kó withdraw, kó jáwọ́ kó ń bẹ̀, tó wọ́n ti mọ̀ wípé is a very intelligent man. Ó máa go deep more than beyond the reasonable doubt. Wọ́n mọ̀ kó máa go beyond. So torí ẹ̀ ni wọ́n ṣe ń gbá àtàmọ́ àtàmọ́ ìjà gbogbo ẹ̀ constant, because the way bí Bukky Jesse ṣe sọ̀rọ̀ yẹn, tó bá sọ wípé ó wà ní àwọn tó ń wá justice for Mohbad, wàláì, àwọn èèyàn ti máa wá jiyàn báyìí pé no, kò lè máa wá justice for Mohbad kó tó máa takoro nǹkan báyìí. Ṣé bó yẹ kínú ẹ̀ dùn ni pé, ah, ṣé lóòótọ́ ni Àdúrà confess? Ṣé lóòótọ́ làdúrà jẹ́wọ́ fún yín? Ṣé lóòótọ́ làdúrà send fídíò sí yín bí incident yẹn ṣe ṣẹlẹ̀? Ṣé bí nǹkan tó yẹ kó máa sọ nìyẹn? Ó gbé against wọn ní straight pé, ah, wọ́n ti lọ bribe àwọn kinní kan o, wọ́n ti lọ ṣe kinní kan o, àwọn náà wọ́n dààmú lápẹ́ kó lọ jí fóònù, àwọn náà ṣe kinní kan, àwọn náà ṣe àwo kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá yẹ pé lóòótọ́ làjọ ń wá justice fún Mohbad, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Èmi wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo program ẹ̀ tí mò ń wò sẹ́yìn, gbogbo show ẹ̀ tètè mò ń wò sẹ́yìn, mò ń wò ní wo pé ó ń fight for justice for Mohbad. But now, àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí i, ó ti ń fẹ́ máa mú èmi personally, ó ti ń fẹ́ máa mú mi doubt. Ẹ̀yin lólùfẹ́ mi, mi ò mójú tẹ̀yìn fi wo, mi ò mójú tẹ̀yìn fi wo, but ojú tẹ̀mí fi ń wò, ó dàbẹ̀ ní pé omi ti fẹ́ máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. But gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi mọ̀ wípé justice for Mohbad is around the corner. Ṣé ẹni tó tiẹ̀ ti ń di wípé fóònù kan, fóònù tá a ti rò pé wọ́n ti jí tẹ́lẹ̀tẹ́lẹ̀, fóònù tá a rò pé wọ́n ti wipe out, fóònù tá a rò pé a lè gbọ́ nǹkan kan pa ẹ̀ mọ́, tó wá tó fi di pé ọ̀rọ̀ fóònù ń jáde? Kódà nínú conversation yẹn, mo gbọ́ wípé àwọn woman kan sọ wípé àwọn sọ wípé ẹni tó bá lè bá wọn get information yẹn, àwọn máa fún ní owó kan. Wọ́n mention owó yẹn. Wọ́n wá ní àbí torí ẹ̀ ní bọ̀bọ́ yẹn ló ṣe lọ dán gbogbo ọgbọ́n tó ń dá yẹn, tó pe Mr. Yomi, bí gbàtàgbà sọ pé Àdúrà ló ń sọ̀rọ̀, bóyá torí pé ó dẹ̀ ti mọ̀ wípé Mr. Yomi ò dádúrà mọ̀, kò mọ voice Àdúrà, kò mọ bá Àdúrà ṣe rí, ni Mr. Yomi náà ṣe ń believe pé bóyá Àdúrà ló ń jẹ́wọ́ fáwọn. But ó jẹ́ Àdúrà ló ń jẹ́wọ́ o, ó jẹ́ Dàmọ́lá ló ń jẹ́wọ́ o, as long tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni ọ̀rọ̀ yìí sì ń dálé lórí, anywhere ni àṣírí lè ti tú. Èmi ò tiẹ̀ kíá ẹni tó tú àṣírí. Anywhere, anybody tó bá sá mọ àṣírí, táṣírí bá sá ti lè jáde látẹnu ẹ̀, ká fọmọ lọ́yàn, ká fọyàn fọmọ, àníkọ́mọ sá ti mú yàn. Àdúrà ló fẹ́ jẹ́wọ́ o, Dàrósà ló fẹ́ jẹ́wọ́ o, Dàmọ́lá ló fẹ́ jẹ́wọ́ o, whoever tóun tó bá fẹ́ jẹ́wọ́, àní ká sá ti rí òdodo ọ̀rọ̀. Nǹkan tẹ́mi wà after nìyẹn o, ká sá ti rí ojú ọ̀rọ̀, káṣírí sá ti tú, ká dẹ̀ ti rí justice fún Mohbad. Mr. Yomi, ẹ máa follow ẹ̀ bẹ́ẹ̀ sọ pé ẹ máa follow ẹ̀ yẹn. Kò bá jẹ́ Dàmọ́lá tán sọ pé òun náà ló dọ́gbọ́n yẹn, òun náà ló táṣìírí, kò bá jẹ́ pé Àdúrà tẹ rò pé òun náà ló sọ̀rọ̀, òun náà ló sọ̀rọ̀, kò bá dẹ̀ jẹ́ pé lòmíì, tó bá sá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ justice for Mohbad, táṣìírí bá dẹ̀ ti tú, kí la tún wá ń dúró fún? Kí la whoever tó bá tú àṣírí, àníkàṣírí sá ti tú. Mr. Yomi, ẹ̀yin ni mo máa rí dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ continue iṣẹ́ yín, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Wọ́n níbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, àfẹni tó bá forí tì títí di òpin, òun la ó gbàlà, la ó gbà pé ó kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ continue iṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, olólùfẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Information tí Mr. Yomi pass síta nìyẹn pé Àdúrà ti jẹ́wọ́ lórí àwọn tí ó gbẹ̀mí Mohbad, and first suspect tó mention nínú fídíò náà, tí fídíò náà tó picture ní wọ́n tá a ti ń suspect náà pé òun náà ló máa kúkú jẹ́. So a ò ní rí jù báyìí lọ.
Lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe kájọ máa jẹ gbádùn ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín, iná ò ní tọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe náà, mo gbàládùra fún yín, ẹ ò kú ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ subscribe kájọ máa jẹ gbádùn ètò yìí. A ṣì ń follow investigation yìí, a ṣì ń follow ẹ̀. If there's any new update tó bá tún jáde, ẹ̀yin lólùfẹ́ mi, mi ò ní fi dá yín lágara, máa mú wá sí etí gbọ̀yìn. Ẹ stay blessed, ire o.